Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọjọ́ aláyọ̀ ló jẹ́ láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ Kristi. Lọ́pọ̀ ìgbà, ènìyàn máa ń gbẹ́kẹ̀lé ẹlòmíràn bí ẹlẹ́ran ara. Yálà ó lówó tàbí ó wà ní ipò ńlá láwùjọ. Bóyá o tilẹ̀ ti gbọ́ rí wípé wọ́n á ní, "Ha! Ọkùnrin yìí lè fi owó ṣe ohunkóhun." Tí o bá ń sọ eléyìí nípa ènìyàn ẹlẹ́ran ara, báwo ni ti Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ẹran ara? Ọlọ́run yìí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Kò sí ohun ìkọ̀kọ̀ kankan nínú ohun tí Ọlọ́run yìí lè ṣe.
Ìjólóòótọ́ tí ó ṣe gbẹ́kẹ̀lé, ó ti jó lóòótọ́ ní ìsìn, kìí ṣe sí èṣù mọ́ o. Ó jólóòótọ́ sí ara, sí ikùn ara rẹ mọ́. Ó jólóòótọ́ sí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn mọ́. O ìjólóòótọ́ rẹ kìí ṣe sí àwọn ẹgbẹ́ awo mọ́. Ìjólóòótọ́ rẹ kìí ṣe sí àwùjọ tó dín bàjẹ́. Ó ti yí padà báyìí. Pẹ̀lú ẹnu rẹ, ó wá ṣe ìkéde wípé wàá jẹ́ olóòótọ́ sí àwọn ẹgbẹ́ yẹn nígbà kan rí, ṣùgbọ́n wọ́n payé rẹ run ni. Pẹ̀lú ahọ́n rẹ ló ti dá májẹ̀mú pẹ̀lú Sátánì, pẹ̀lú èṣù, wípé wàá jẹ́ olóòótọ́ sí ahọ́n rẹ. Ó ti wá mú ọ wá sínú ìṣòro ńlá, ṣùgbọ́n báyìí ó wá yí padà. Ó sọ wípé, "Sátánì, ìwọ kọ́ ni ẹlẹ́dàá mi. Ṣé Sátánì ló dọ́ ọ? Àwọn ẹgbẹ́ awo, ẹgbẹ́kẹ́gbẹ́ sáwọn ló dá ẹ? Ṣé àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ ló dá ẹ bí? Rárá. Àwùjọ yẹn, àwọn kan ló dá mi. Ṣé àwọn ló dá ìwọ?" Báyìí ó wá rántí Olúwa, ó rántí ẹlẹ́dàá rẹ. Ó sọ wípé, "Pẹ̀lú ahọ́n mi, mo ti ṣe ìlérí nínú ìwà òpè mi tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn ikọ̀ Sátánì wípé n ó wà pẹ̀lú wọn títí láéláé, ṣùgbọ́n nísinsìnyí mo ti yí ìjólóòtọ́ mi, mo fà padà kó lọ́wọ́ Sátánì. Mo ní mo fa ìjólóòtọ́ mi kó lọ́wọ́ Sátánì. Mo fa ìjólóòtọ́ mi kó lọ́dọ̀ Sátánì. Mo fa ìjólóòtọ́ mi kúrò lọ́dọ̀ ẹgbẹ́ àwọn adigunjalè, ẹgbẹ́ àwọn ọ̀daràn. Ìjólóòtọ́ ẹ̀jẹ̀ tí mo ti jẹ́ tẹ́lẹ̀, tó ti jẹ́ pé ó ti ń fa ìdíbàjẹ́, ìparun, wàhálà bá inú ayé mi, báyìí mo wá mú ìjólóòtọ́ mi wá sọ́dọ̀ Jésù." Ẹnikẹ́ni níbẹ̀ yẹn, ìjólóòtọ́ rẹ sí Jésù, ìjólóòtọ́ rẹ sí ẹlẹ́dàá rẹ, ìjólóòtọ́ rẹ sí olùràpadà rẹ. Báyìí bí o ṣe ń ṣe léyìí tí o sì wá pẹ̀lú ìjólóòtọ́ tó ṣe gbẹ́kẹ̀lé, gbogbo ìṣòro yóò rékọjá. Gbogbo tí Sátánì ti ṣe nígbà tó wọnú májẹ̀mú pẹ̀lú rẹ̀ nípasẹ̀ àwọn ikọ̀ Sátánì, gbogbo rẹ̀ yóò di fífagilé nínú ayé rẹ̀ lónìí. Mo pè ẹ́ wá sínú àlàáfíà Ọlọ́run. Mo kí ọ káàbọ̀ sínú ayọ̀ ìgbàlà. Mo kí ọ káàbọ̀ sínú ìtúsílẹ̀ pátápátá tòkè wá tó ń bọ̀ wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Bí o ṣe ń gbẹ̀kẹ̀lé, bí o ṣe ń gbàgbọ́, yóò mú gbogbo ìyọlẹ́nu àti gbogbo ìdàrúdàpọ̀ ti èṣù àti ti àìsàn, ti àrùn yóò mú kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Ẹ wo Máàkù orí 16. Nínú Máàkù orí 16, mo kẹsẹ̀ 15, ó wí pé, ó sì wí fún wọn pé, "Ẹ lọ sí gbogbo ayé, kẹ́ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá." Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 16, ẹni tí ó bá gbàgbọ́, wọ̀nyí ni àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, àwọn tí ó bá gbàgbọ́ tí a sì bámtísì rẹ̀ yóò là. Ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́, sórí ẹni tó sọ pé ìfẹ́ fi ìjólóòtọ́ mi fún Kristi, ìfẹ́ gbẹ́kẹ̀lé Kristi, ìfẹ́ sinmi lé Kristi, ìfẹ́ gbàgbọ́ nínú Kristi, ẹni tí kò bá sì gbàgbọ́ yóò jẹ̀bi. Ìyẹn ìwọ kọ́ nìyẹn o. Mo ní ìwọ kọ́ nìyẹn, ṣùgbọ́n wà wá gbàgbọ́, wà wá gbàgbọ́ nínú Olúwa. Wà ní, "Olúwa, èmi nìyí, mo fi ìgbẹ́kẹ̀lé mi sínú rẹ lónìí. Màá máa jó lóòótọ́ nípa oore ọ̀fẹ́ rẹ. Màá sinmi lé ọ pátápátá, màá sinmi lé ẹ, màá fẹ̀yìntì ọ́. Mo gbà ọ́ gbọ́, mo yọ̀ǹda ayé mi pátápátá tó kù lé ẹ lọ́wọ́." Ìgbàlà lẹ́sẹ̀kẹsẹ̀ yóò tó ẹ̀ wá. Ó wá sọ wípé ní ẹsẹ̀ 17, 17, níbẹ̀ ló ti wá sọ pé àmì wọ̀nyí ni yóò sì mọ bá àwọn tí ó gbàgbọ́ lọ.
Àmì wọ̀nyí ni yóò sì mọ bá àwọn tí ó gbàgbọ́ lọ. Wàá mú iṣẹ́ ìyanu rẹ lọlé lónìí, nítorí pé bó ṣe ń gbàgbọ́, bó ṣe ń gbẹ́kẹ̀lé, bó ṣe tọ̀ Olúwa wá, tí o sì sọ wípé ìyapa pátápátá ti wà láàrin ìwọ àti Sátánì, ìyapa pátápátá láàrin ìwọ àti àwọn ẹgbẹ́ búburú yẹn, ìyapa láàrin ìwọ àti ẹgbẹ́ òkùnkùn, ìyapa pátápátá láàrin ìwọ àti gbogbo ohun tí ó ń sinmi lé tẹ́lẹ̀, òǹdè àti àwọn oògùn ìbàǹtẹ́ gbẹ́rẹ́ gbogbo rẹ̀, ó kó wọn dànù wá nínú Kristi nìkan ló fi gbẹ́kẹ̀lé sí. Àmì wọ̀nyí ni yóò mọ̀ tẹ̀lé ọ lọ. Iṣẹ́ ìyanu yóò tẹ̀lé ọ lẹ́yìn, ìmúláradá yóò tẹ̀lé ọ. Àmì wọ̀nyí ni yóò sì mọ bá àwọn tí ó gbàgbọ́ lọ. Àwọn tó gbàgbọ́ níbí, àwọn tí ó gbàgbọ́ ní gbogbo ibi tí a ti péjọpọ̀ sí, àwọn tí wọ́n gbàgbọ́ ní gbogbo orílẹ̀-èdè, àwọn tí wọ́n gbàgbọ́ nínú Jésù Kristi, wọ́n mọ̀ wípé Kristi tí ó gbà wọ́n là, tí ó sì ti san ohun gbogbo fún ìgbàlà wọn ní Calvary. Báyìí, ohun gbogbo tí wọ́n nílò láti ṣe òun ni kí wọ́n yí padà kúrò nínú gbogbo wọn ibi àtẹ̀yìnwá, kí wọ́n tọ̀ Olúwa wá, ìgbàlà yóò sì jẹ́ tìrẹ. Ó wá sọ wípé ní orúkọ mi wọn yóò máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ní kété tó bá ti kọ èṣù sílẹ̀, tí o sì ti mú ìjó lóòótọ́ rẹ kúrò lọ́dọ̀ èṣù, tó ní èṣù, èmi ò tẹ̀lé ọ lẹ́yìn mọ́ o. I kò ní bu ọlá fún májẹ̀mú búburú tí mo ti bọ́ dá yẹn mọ́. Báyìí, agbára Sátánì yóò di bíbàjẹ́ nínú ayé rẹ. Ó ní wọn yóò máa fi èdè tuntun sọ̀rọ̀, wọn ò ní máa sọ ọ̀rọ̀ èébú, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ ìbẹnu àtẹ́luni. Wọn ò ní máa lo ahọ́n ìgbéraga mọ́, wọn ò ní máa sọ ahọ́n tó ti díbàjẹ́ sọ̀rọ̀ mọ́, wọn ò ní máa sọ̀rọ̀ pẹ̀lú ahọ́n ẹ̀gbin àwọn èké, wọn ò ní máa sọ̀rọ̀ pẹ̀lú ahọ́n tó díbàjẹ́ mọ́, ahọ́n tuntun, ahọ́n tó ti yí padà àti èdè tó a ti sọ dọ̀tun, èdè tuntun. Wọn yóò máa fi èdè tuntun sọ̀rọ̀. Mo ṣe ìkéde rẹ̀ nínú ayé rẹ̀, kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ní ẹsẹ̀ 18, 18, ó ní wọn yóò sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mú ohunkóhun tó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Ó ní kú ṣáájú ọjọ́ rẹ. Ó ní kú, ó ní gbà kú oníkú ẹlòmíràn kú. Ohun gbogbo tó nílò láti ṣe ni pé kó tọ̀ Kristi wá, kó o fi ìjólóòtọ́ ìgbẹ́kẹ̀lé rẹ sínú Kristi. Báyìí wà wá máa gbé ìgbé ayé rẹ lẹ́kùnrẹ́rẹ́.
Lákòótán, ẹ̀yin èèyàn mi, ó ní àtìlẹ́yìn ẹni tí ó ń jẹ́ èmi ni lọ́gán tí o bá ti mọ̀ ọ́. Nígbà tí o bá ti jọ̀wọ́ ayé rẹ fún un, ọkàn rẹ ti balẹ̀ nìyí. Nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì rẹ, èṣù yóò gbógun dé láti dẹ́rù bà ọ́. Ṣùgbọ́n ìwọ ṣáà fi ìgbàgbọ́ sọ wípé, wò ó, ẹni tí ó ń gbé inú mi ju ẹni tí ó ń gbé inú ayé lọ. Tí o bá ṣe eléyìí, ìṣẹ́gun dájú fún ọ.
Dìde dúró síbẹ̀, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tí ó ti lóye ìpè fún wọn láti jáde, wọ́n sì ti dáhùn, wọ́n sì ti jáde. Mo gbàdúrà wípé ìdáríjì Olúwa yóò tọ̀ olókólókò wọn wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ìgbàlà, ìgbé ayé ọ̀tun yóò tọ̀ olókólókò wọn wá báyìí lórúkọ Jésù, àti pé agbára ìgbé ara fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo yóò tọ̀ olókólókò wọn wá báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn wọn. Bákan náà ní kí ẹ jẹ́ kí àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn kó wá sínú ọkàn wọn báyìí. Kí ẹ fún wọn ní agbára láti gbé gẹ́gẹ́ bí ẹ̀dá tuntun nínú Kristi. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò lè kùnà. Ohun tẹ́ ẹ ti sọ wípé ẹ ó ṣe, ẹ ó ṣe. Ẹ sọ wípé wá sọ́dọ̀ mi, ẹ sì wípé èmi yóò fún ọ ní ìsinmi. Olúwa, mo gbàdúrà wípé ìsinmi yìí, iṣẹ́ ìyanu yìí, ìmúláradá yìí, ìdáǹdè yìí, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù.
Àwọn tó ní ìsìnwín, mo pàṣẹ, ìwọ ẹ̀mí mẹ́ìmọ́, ẹ̀mí ìsìnwín, jáde ní orúkọ Jésù. Ojú tó fọ́, là báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àti odi, gba ìgbọ́ràn, gba iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ ìṣe nísinsìnyí nínú àgọ́ ara rẹ ní orúkọ Jésù. O ní ohunkóhun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, jáde ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, a mú ọ láradá lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Kíndìnrín, ẹ̀dọ̀, gba iṣẹ́ ìyanu rẹ báyìí. Jẹ̀díjẹ̀dí, ẹni tó ní, a mú ọ láradá lórúkọ Jésù. Ẹni tó ní àrùn HIV, a mú ọ láradá lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo òkè kó ṣídìí nísinsìnyí, gbogbo àìsàn kó gba ìmúláradá lórúkọ Jésù, gbogbo àìlera kó di mímú kúrò báyìí, gbogbo òkè nínú ayé rẹ ṣídìí kó kúrò lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ó ti di ṣíṣe, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìṣe rẹ̀, ìfisójúṣe ti wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti ṣẹlẹ̀. Mo sọ wípé ó ti ṣẹlẹ̀. Ó wà níbẹ̀ báyìí, yẹ̀ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. À ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ ṣàmúlò àwọn ohun èlò ìgbéniró Tí ààyè ṣí sílẹ̀ fún lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Ẹ ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa, ẹ̀bẹ̀ àdúrà àti àwọn ìbéèrè yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti dé tán. Ẹ pèsè ọkàn yín sílẹ̀ láti bá Ọlọ́run pàdé. Gbogbo ìṣòro ayé yín pátápátá ni Ọlọ́run yóò yanjú. A dúpẹ́ púpọ̀.